Káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn látòrí iléeṣẹ́ Kílárí Gbọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Títí láé ni wọ́n máa ṣe ìrántí rẹ̀, wúrà mi. Máa sùn, máa sinmi, má fi mí sílẹ̀ nígbà kankan. Alhaji Wasiu Alabi Pasuma. Àìmọ̀wọ̀n ara ẹni gbé Rámọ́tà délé ìwòsàn. Olóyè Ọbásanjọ́ bẹ kóòtù Gẹ̀ẹ́sì nítorí ẹbí Ekweremadu. Saheed Òṣùpá pàdánù onífèrè rẹ̀ àtàtà. Títí láé ni wọ́n máa ṣe ìrántí rẹ̀, wúrà mi. Máa sùn, máa sinmi, má fi mí sílẹ̀ nígbà kankan. Alhaji Wasiu Alabi Pasuma ni wọ́n fi ọ̀rọ̀ yìí síta nígbà tí wọ́n ń túfọ̀ ìpapòdà màmá wọn lórí Instagram. Àwọn olólùfẹ́ wọn, ọ̀rẹ́, ẹbí àti àwọn kànjànkànjàn nínú ilé amúlùúdùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi àdúrà àti ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí wọn.
Níbi àbíkú yẹn jẹ́ àfi ṣe fàájì ká mutí wàgádà múrò, àmọ́ tó bá di ní ọ̀la, ẹkún ọ̀la, èmi ni mo ní gbogbo yín ó lọlé yé mi nìkan ní máa dá jókòó, máa dárò. Níjọ́ tó bá ní kálukú produce ìyá ẹ̀, tí n bá rí ìyá mi produce, ọjọ́ àjọ wà dùn.
Nínú ọ̀rọ̀ àwọn àáfàá tí wọ́n bá wọn lálejò ni wọ́n ti sọ wípé oríire ńlá gbáà ni fún Alhaji Wasiu Alabi Pasuma nítorí pé wọ́n rówó tọ́jú ìyá wọn.
Sọ̀rọ̀ màmá láti àárọ̀ dalẹ́.
Bàbá ń sọ̀rọ̀ màmá láti àárọ̀ dalẹ́.
Kì í ṣe pé nítorí pé bóyá arójú àwọn ọmọ.
Kì í ṣe pé balẹ̀ tí ò bá pè bí ó ṣe bí.
Wàláhì, ìyá dáadáa ìyá wa.
Ẹni bíbí ẹlẹ́yàn bí.
Wọ́n sì bu ọlá fún wọn nígbà ayé wọn àti wípé ẹlẹ́yẹ wọ́n ní oríire ńlá gbáà náà ló jẹ́. Àwọn àáfàá ní bó tilẹ̀ jẹ́ wípé màmá ti papòdà, ṣùgbọ́n wọ́n fi ohun mèremère sílẹ̀ fún wọn, ìyẹn Kùránì, ìwé mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run. Alhaja Khadijat Kuburat Ọ̀dẹ́tọ́lá, ìyàwó Ànábì, ẹ máa sinmi láyà Olódùmarè.
Ṣe nǹkan mi yàtọ̀ sí nǹkan tí à ń ṣe ní ẹjọ́ àárọ̀ wa, ẹ jẹ́ farabalẹ̀. Ohun tí ó gbẹ̀yìn gbogbo wa náà lélẹ́yìí.
Nígbà ayé wọn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ ìhà tí Alhaji Wasiu Alabi Pasuma kọ sí ìyá wọn torí pé wọ́n fẹ́ràn ara wọn. Ó kúrò ní díẹ̀, wọn a máa pe màmá yìí ní ìyàwó Ànábì.
Ọpẹ́ lọ́wọ́ máa mi àdìsájú ògùn ìyàwó àdánwò.
Kí Ọlọ́run kí ó kí iwájú tí ìyá kọjú sí dára, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́.
فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسوقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن من رزقهن إنه بكل شيء بصير. أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرين إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في الفسوق والنفور. أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين.
Bá mi ṣe.
From star to eagle, ẹ wá wo grace wey no dey disgrace. Àwọn aláàrọ̀ mi àgẹ̀rìn o, dem got me by the way. Dem carry me go prison, mi ò gbaṣọ. Dem no so cover me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi, I'm not a prisoner.
Wọ́n ti gba olórin Òkìkíọlá Ọlálọ́mí tí àwọn ènìyàn mọ̀ sí Portable nímọ̀ràn láti tẹ̀ ẹ́ jẹ́jẹ́, kí ó sì ṣọ́ra fún àwọn tí wọ́n súnmọ́ láti ṣe é ní ìjàmbá tí wọ́n farahàn bí ọ̀rẹ́. Àmọ̀ràn yìí jẹyọ nínú àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ lórí ayélujára lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ eléyìí tí ó ní kó sanwó ìtanràn pẹ̀lú ilẹ̀ ilé ní ìpínlẹ̀ Ògùn láti ọ̀dọ̀ ẹbí tí ó bá súnmọ́, eléyìí tí ó ṣe tí ó sì ti jáde ní àtìmọ́lé àwọn ọlọ́pàá, ṣùgbọ́n tí wọ́n sún ìgbẹ́jọ́ rẹ̀ sí iwájú nínú oṣù kẹrin.
Dem no so cover me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi o, I'm not a prisoner. Sọ̀rọ̀ mi lẹ́yìn kí n pọlọ́pàá, máa fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá.
Ẹni tí ó fẹ̀sùn kàn yìí ni ó jẹ́ olórin ọ̀jẹ̀wẹ́wẹ́ eléyìí tí ó jẹ́ ara àwọn tí Portable ń kó sòdí, tí àwọn èèyàn sì ti ṣe àpèjúwe ìhùwàsí ọmọkùnrin ọ̀hún gẹ́gẹ́ bí inúnibíni. Nínú ọ̀rọ̀ alákòóso iṣẹ́ Portable, mọ́níjà rẹ̀, nígbà tí ó ń bá iléeṣẹ́ Kílárí Gbọ́ sọ̀rọ̀ lẹ́yìn ìgbẹ́jọ́, ó ní òun kò ní wàhálà kankan láti ìgbà kankan tàbí ààyè kankan pẹ̀lú Portable látìgbà tí òun ti ń bá a ṣiṣẹ́, wípé ènìyàn dáadáa ni Portable jẹ́, wípé bí ó ṣe mọ ìwà wù mọ́ òun náà ni ó ń ṣe yẹn, ṣùgbọ́n kò yí ìwà dáadáa rẹ̀ padà nítorí tí eṣinṣin rẹ̀ bá ń jẹ légbò, ayé kì í rí nígbà náà.
Mo ti ń bá ṣiṣẹ́ sí i, ó ti kọjá ọdún kan.
Etí ló wà.
Yeah, before kí Baby Love tó join me. We went to Dubai together, a jọ lọ sí Dubai, a jọ lọ sí many places together. Tá bá ní show, a jọ máa ń lọ, we are always together. And then Habib Okikiola is a very good and nice person. Èèyàn gidi to the core ni. Èèyàn gidi ni. Ẹ má yẹ ká ó kàn ṣe máa ń express ara ẹ̀ nìkan ni. He's a good person.
Ọ̀pọ̀ nípa táwọn èèyàn rí.
It's just a way of him expressing himself. Òun ló máa fi ń jẹ́ káwọn èèyàn get it wrong. Ẹni tó bá súnmọ́ dáadáa, ó máa mọ̀. Even daddy mi àti mummy mi, wọ́n like ẹ̀ gan so much.
Èrè ló ń ta àwọn èrò pọ̀.
Because tẹ bá rí kó máa ń yán dọ̀bálẹ̀ tán, máa ń ṣe gbogbo ẹ̀ tán.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gba Portable nímọ̀ràn láti wá olùkọ́ni àti olùtọ́ni pẹ̀lú ẹni tí à ń tẹ̀lé tí yóò tọ́ni sí ọ̀nà ire kí ó lè ṣe àṣeyọrí síwájú lẹ́nu iṣẹ́ rẹ̀. Àwọn ará àdúgbò rẹ̀ kò lè fi ìdùnnú wọn mọ́ra nígbà tí Portable yọ sí àdúgbò lẹ́yìn tí wọ́n fi sílẹ̀ ní àhámọ́ ọlọ́pàá.
I'm ológo glorious, I'm ológo latest glory o. From star to eagle, ẹ wá wo grace wey no dey disgrace. Àwọn aláàrọ̀ mi àgẹ̀rìn o, dem got me by the way. Dem carry me go prison, mi ò gbaṣọ. Dem no so cover me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi, I'm not a prisoner. Dem carry me go prison, mi ò gbaṣọ o. Dem no so cover me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi o, I'm not a prisoner. Sọ̀rọ̀ mi lẹ́yìn kí n pọlọ́pàá, máa fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá. After God na government, máa fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá. Federal government liability o, máa fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá. Too much pressure, máa tó fẹ́ jíjọ́ o, máa fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá.
David Adeleke, ìyẹn Davido, ti bẹ̀rẹ̀ sí nílùú lọ́gọ̀ọ́ ẹnu lórí àwo orin rẹ̀ tuntun eléyìí tí ó ṣẹ̀ gbé jáde, eléyìí tí ó pè ní Timeless. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti gbọ́ orin ọ̀hún ni wọ́n ti ń fìfẹ́ hàn sí i, tí wọ́n sì ń bẹ̀rẹ̀ sí ṣe àdúrà fún àti ìdílé rẹ̀. Ẹ̀wẹ̀, àwọn péréte sọ wípé ìfẹ́ olórin ọ̀hún ló rúbọ àwọn olólùfẹ́ rẹ̀ lójú tí wọn kò fi rí àbàwọ́n inú orin ọ̀hún, nítorí pé kò sí iṣẹ́ tí ó lè pé tán. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ wípé ọ̀tá ajé ni ẹnikẹ́ni, ìyẹn lẹ́ran ara, tí ó bá ń bu ẹnu àtẹ́ lu iṣẹ́ ẹmọnìkejì rẹ̀. Ẹ̀wẹ̀, Davido ti sọ̀rọ̀ nípa àkórí orin rẹ̀ Timeless, eléyìí tí ó ní ọ̀gá olórin kan nílẹ̀ yìí, ìyẹn Don Jazzy, òun ni ó fún òun. Ó ní láti bẹ̀rẹ̀ wá, òun ti fún orin òun ní àkórí kan kóun tó tún padà sí eléyìí tí Don Jazzy tí ó fún òun yìí. Davido ó ní ó ti ní ìdádúró lẹ́nu iṣẹ́ lẹ́yìn tí ó pàdánù ọmọ rẹ̀ ọkùnrin nígbà kan, tí ó sì fi orin Timeless yìí èyí tí ó fi padà dé, tí inú àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ti ń béèrè rẹ̀ látọjọ́ yìí, tí ó sì dùn fún bí ó ṣe ti wà lóde báyìí.
I'm unavailable. Dem no dey see me.
Sùlẹ́lẹ̀ kí n kọrin tó dùn sí sax káwọn ayédè tún mú jó kò sára àti
Wọ́n ti kéde ikú gbajúgbajà òǹfọ̀nfèrè lẹ́yìn àgbà olórin Saheed Òṣùpá. Afọ̀nfèrè ọ̀hún tí ó dáńgájíá tí ó sì mọ iṣẹ́ rẹ̀ bí iṣẹ́ pẹ̀lú iṣẹ́ ọpọlọ nínú eléyìí tí ó yàn láàyò nínú fífọn fèrè fọ́n fèrè fún ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn àgbà olórin Fuji Saheed Òṣùpá, eléyìí tí ó mú kí àgbà olórin ọ̀hún kí ó kì í nínú orin rẹ̀ kan tí ó fi sọ orí Sule Sax, ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ di olóògbé yìí. Àwọn olólùfẹ́, ọ̀rẹ́ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn ti bẹ̀rẹ̀ sí fi lẹ́tà ìkẹ́dùn ránṣẹ́ sí wọn.
Sùlẹ́lẹ̀ kí n kọrin tó dùn sí sax káwọn ayédè tún mú jó kò sára àti.
Orí ibùsùn ní ilé ìwòsàn ní òṣèrébìnrin Bíntín tí àwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Àǹtí Rámọ́ wà báyìí. Àìsàn yìí kò ṣẹ̀yìn wípé arábìnrin ọ̀hún lo oògùn kan láti fi ṣe ìgbélárugẹ ara rẹ̀ kí ó lè dùn ún wò sí i. Gẹ́gẹ́ bí àrígbámú ìròyìn, wọ́n ní Àǹtí Rámọ́tà ń gbìyànjú láti yọ ìdí sí i ni mo ní ó kó sí wàhálà eléyìí tí ó wà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Àǹtí Rámọ́ ni wọ́n ń béèrè wípé kí ni èrò arábìnrin náà tí ó fi gbé ìgbésẹ̀ náà, àti wípé ìkọjá àyè gbáà ni ohun tí wọ́n dá láṣà ọ̀hún. Ọjọ́ Monde ọ̀sẹ̀ tí ó kọjá yìí ní màmá gbajúgbajà òṣèrékùnrin Kúnlé Afọláyan pé ẹni 80 ọdún lókè eèpẹ̀. Òṣèrékùnrin náà ni tí ó fi fọ́tò màmá rẹ̀ pẹ̀lú ara rẹ̀, àwòrán màmá náà ní kékeré àti pẹ̀lú àwọn ọmọ ọmọ. Kò ṣàì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ojúrere àti àánú lórí ayé màmá àti ẹbí wọn lápapọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe fi síta, ó ní màmá mi Ọmọládùn Àyànládùn Afọláyan ọmọ Ògúnrìndé pé ẹni 80 ọdún, 80 years láyé, pẹ̀lú wípé àwẹ̀jẹwẹ̀mu ń bọ̀ láìpẹ́.
Culture of no fuel, culture of rice increase, culture of no electricity, culture of poverty. That is the culture we want.
N kò fi ìgbà kan pè tàbí sọ̀rọ̀ tí ó jẹmọ́ eléyìí tí ó di tọ́rọ́ fọ́nkálé káàkiri ní àsìkò kan tàbí ìgbà kankan rí. Olùdíje sípò ààrẹ nílẹ̀ yìí lábẹ́ àsíá ẹgbẹ́ Labour Party, ìyẹn Peter Obi, òun ni ó ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí. Ó ní irọ́ tó jìnnà sí òótọ́ òun ní eléyìí tí wọ́n ń gbé kákàkiri nínú fọ́nrán ọ̀hún. Ó ní ojú náà ti ṣe ìdíwọ́ fún òun lórí ìjà tí òun jà lórí ẹ̀tọ́ òun ni èyí. Peter Obi ní ẹnikẹ́ni kò lè dí òun lọ́wọ́ tàbí pa òun lẹ́nu mọ́ lórí ohun tí òun nígbàgbọ́ nínú rẹ̀.
Culture of no fuel, culture of rice increase, culture of no electricity, culture of poverty. That is the culture we want to throw.
Ààrẹ tẹ́lẹ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti rawọ́ ẹ̀bẹ̀ sí ilé-ẹjọ́ ilẹ̀ òkèèrè, ìyẹn ilẹ̀ Gẹ̀ẹ́sì, láti rántí àánú nínú ìdájọ́ wọn sí ẹbí Ekweremadu. Nínú ìwé tí Olóyè Ọbásanjọ́ kọ ránṣẹ́ sí akọ̀wé kóòtù Gẹ̀ẹ́sì ọ̀hún, Ọ̀gbẹ́ni Clark, ni ó ti ní kí wọ́n wo ti ìbáṣepọ̀ wọn pẹ̀lú orílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n sì fi àánú dájọ́ wọn, pàápàá jùlọ nítorí ọmọ Ekweremadu tí ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn tí ọ̀ràn ọ̀hún dáyé lórí. Àìsàn ọ̀hún eléyìí tí ó burú jáì débi wípé tí kò bá rí ìtọ́jú lásìkò tó yẹ, ó lè tún bọ́ sí nǹkan míì. Olóyè Ọbásanjọ́ tẹnumọ́ wípé ìwà tí wọ́n wù kò jẹ́ eléyìí tó jẹ́ ìtẹ́wọ́gbà lórílẹ̀‐èdè àgbáyé níbi kankan. Ìgbésẹ̀ tí wọ́n gbé náà ó kù díẹ̀ káàtó, ẹ̀ṣẹ̀ ńlá ni lábẹ́ òfin. Pẹ̀lúpẹ̀lú náà, kí ilé ẹjọ́ òkèèrè yìí, ìyẹn ilẹ̀ UK, kí wọ́n fi àánú sí ìdájọ́ eléyìí tí wọ́n bá dá fún wọn. Ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà ni mo fi ọ̀rọ̀ èmi àti ọ̀rẹ́ mi tí mo dúnbú ṣe nítorí wípé ó gba ọ̀rẹ́kùnrin mi. Arábìnrin Anita Ofili ni ó tú àṣírí yìí nígbà tí ọwọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́ lẹ́yìn tí ó ti pa ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ti jọ wà fún bíi 20 ọdún sẹ́yìn. Gẹ́gẹ́ bí ìròyìn náà, ilé ìwé gíga kan náà ni wọ́n jọ lọ, ṣùgbọ́n òpin dé sí ọ̀rẹ́ wọn nígbà tí ọ̀rẹ́ rẹ̀ tí ó pa nínú ilé rẹ̀, ìyẹn Glory Okon, gba ọ̀rẹ́ rẹ̀ nígbà náà lọ́hùn-ún. Agbègbè Greenville Estate ní Ajah ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ọmọ bàbá onílé Anita ni ó gbọ́ igbe oró ọ̀rẹ́ Anita tí ó sì fi tó bàbá rẹ̀ létí kí wọ́n tó pe ọlọ́pàá tí wọ́n sì já ilẹ̀kùn wọlé, ṣùgbọ́n kí wọ́n tó gbé ọ̀rẹ́ yìí dé ilé ìwòsàn, ọlọ́jọ́ ti dé. Kò ju bí ọ̀sẹ̀ 2 lọ tí Anita àti ọ̀rẹ́ rẹ̀ Grace Okon yìí pàdé ara wọn tí ó sì pè é wá gẹ́gẹ́ bí àlejò ní ilé rẹ̀ kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀. Arábìnrin Òfìlì kò tilẹ̀ kábàámọ̀ ohun tí ó ṣe rárá nítorí bí ó ṣe ṣojú fínrín tí ó sì ti tẹ́ ìfẹ́ inú rẹ̀. Ní báyìí, ó ti wà ní àkóló ọlọ́pàá láti jẹ ẹjọ́ tààrà lọ́jọ́ ìjọba. Wọ́n ti fún ọ̀gbẹ́ni kan ní ìpínlẹ̀ Kánò di ọjọ́ Jímọ̀ láti dùnbù àkùkọ rẹ̀ eléyìí tí alábàágbé rẹ̀ kan mú ẹjọ́ rẹ̀ lọ sí kóòtù wípé kíkọ adìyẹ ọ̀hún máa ń dí òun lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Adájọ́ Halima nínú ìdájọ́ rẹ̀ sọ wípé adìyẹ náà ń ta fèlèfèlè tí ó sì ń dí àwọn aládùúgbò lọ́wọ́. Nítorí ìdí èyí, pa àṣẹ fún ọ̀gbẹ́ni Yusuf láti de adìyẹ rẹ̀ mọ́lẹ̀ kí ó sì má gbà á láàyè láti jẹ káàkiri títí di ọjọ́ gbèdéke eléyìí tó jẹ́ ọjọ́ Jímọ̀ tí wọ́n fún un. Nínú ọ̀rọ̀ olówó adìyẹ yìí, ọ̀gbẹ́ni Yusuf bẹ̀bẹ̀ ṣáájú wípé kí wọ́n fún òun di ọjọ́ Jímọ̀, ìyẹn ọjọ́ Good Friday, láti pa adìyẹ ọ̀hún nítorí wípé òun ra adìyẹ ọ̀hún láti dùn àwọn ẹbí òun nínú láti ṣe àjọyọ̀ ọdún Easter eléyìí tí ó ń bọ̀ lọ́nà ni. A kò ní rí jù báyìí lọ lónìí lórí àkójọpọ̀ ìròyìn láti lè ṣe Kílárígbọ́ Live TV. Ká tó lọ, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Títí láé ni wọ́n máa ṣe ìrántí rẹ̀, wúrà mi. Máa sùn, máa sinmi, má fi mí sílẹ̀ nígbà kankan. Alhaji Wasiu Alabi Pasuma. Àìmọ̀wọ̀n ara ẹni gbé Rámọ́tà délé ìwòsàn. Olóyè Ọbásanjọ́ bẹ kóòtù Gẹ̀ẹ́sì nítorí ẹbí Ekweremadu. Saheed Òṣùpá pàdánù onífèrè rẹ̀ àtàtà. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ó dìgbà.